Hey, hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn o, wípé iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí gbogbo ẹ̀yin tí ẹ tún jẹ́ olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn odi pé ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio tá a wà ní apábí ní Ghana. Ǹjẹ́ lórúkọ ọlọ́ọ̀bá àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, ọba tó jẹ́ pé a máa nà ẹ́ wàá dẹ̀ tó máa sáàdì, ọlọ́run ọba alápá kábíkábí, òun náà ni ọba akábíkáólà, ọba tó jẹ́ pé a máa nà ni wàá tó máa sáàdì. Tó bá nà ẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣe. Tó bá gbà ẹ́, wàá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bí ò bá gbà ẹ́, àfi kó máa bẹ̀ ẹ́. Àwa là ń lọ, ẹ̀yin náà là ń padà ń dé bá. Ọpẹ́ ní lọ́wọ́ Ọlọ́run pé lílọ tá à ń lọ, àwa la ti lọ. Nígbà tá a bá tún máa padà dé, ẹ̀yin náà la tún máa dé bá. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé ojú òní tì yín o. Ọmọ ojúmọ́ kan àṣà kan yín náà rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni àkànní kọ́. Ẹ má jẹ́ sọ́jú bẹ́ẹ̀ lọ. Now, ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí òun la gbé wa. Ṣe rí a sọ fún yín pé kò síbi tí wọ́n ti ń kó adìẹ alẹ́, ibi gbogbo ni adìẹ alẹ́, kò síbi tí wọ́n ti ń kó, kò dẹ̀ síbi tí wọ́n ti ń dáná alẹ́, tàbí ká sọ pé kò síbi tí wọ́n ti ń jẹun alẹ́. Àfàwọn èèyàn kan tó bá nípa àwọn fẹ́ bọ̀ fact pé síbẹ̀síbẹ̀ náà wọ́n máa jẹun alẹ́ bẹ̀tì wọ́n kàn máa tètè jẹ́ ni. Bí ó ṣe ń ṣẹlẹ̀ nígboro ayé, bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣẹlẹ̀ ní gospel line láàrin àwọn olórin ẹ̀sìn, bóyá yálà olórin ẹ̀sìn Islam àbó olórin ẹ̀sìn Kristẹni. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé current lórí social media, ẹ rí i pé ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí ló tún lọ ń gbòòrò ayé báyìí nípa ọ̀rọ̀ àbórúbọyè, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń rò pé báwo ni gospel artist ṣe lè máa kọ àbọrúbọyè. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé ṣe bí àbọrúbọyè, ṣe bí àwọn babaláwo ìbáwọn ni wọ́n máa ń lo irú language yẹn. Wọ́n ní kí ló dé tó jẹ́ pé Tọ́pẹ́ Àlàbí o, òun náà tó tẹnubọ àbọrúbọyè. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ti bú gan-an, ọ̀pọ̀lọpọ̀ ti bú gan-an. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn tó jẹ́ àwọn oní ẹ̀sìn ìbílẹ̀, inú tí wọ́n dùn pa at least Tọ́pẹ́ Àlàbí náà ti, at least olórin ẹ̀sìn Jésù ní náà, òun náà dẹ̀ ti sọ̀rọ̀ nípa àbọrúbọyè. Ṣe é pé nítorí pé Tọ́pẹ́ Àlàbí voice ni, tá bá ń sọ̀rọ̀ nípa voice, voice lẹ́nu tó jẹ́ pé tó bá sọ̀rọ̀, gbogbo àwọn èèyàn máa tètè gbọ́, wọ́n dẹ̀ believe pé tó bá fi lè fẹnu sọ, at least àwọn ti gain endorsement nìyẹn. Now, ibi tá à ń lọ gangan òun nìyẹn. Pásítọ̀ kan wá ń bẹ tó sọ àwọn ọ̀rọ̀ kan, ìyẹn ni voice tí mo mú wá tẹ́ máa gbọ́. Pásítọ̀ yẹn sọ̀rọ̀, ilẹ̀ dẹ̀ kún gidi gan nípa ọ̀rọ̀ àbọrúbọyè. Ó dẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú, ó dẹ̀ sọ àwọn kankan nípa Tọ́pẹ́ Àlàbí. In fact, ẹ má ti jẹ́ fẹnu tọ́, ẹ má jẹ́ tẹnu bọ́jú, máa jẹ́ kẹ́ gbọ́ fúnra ara yín ni. Ṣùgbọ́n kẹ́ má gbàgbé iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò wa, iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò wa, iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ tó jẹ́ wípé kó gbé apá kó ṣe é gbé, kó gbé ẹsẹ̀ kó ṣe é gbé, kí ìlera ara ẹ̀ kó wà òkè, òun nìkan tó jẹ́ wọn lógún. Òun náà ní iléeṣẹ́ OEA Apps tó jẹ́ pé ìlera àti àlàáfíà gbogbo èèyàn ni wọ́n wà fún. Wọ́n ní ká sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣàìsàn, àbẹ́ ṣàkíyèsí pé àrùn kan tàbí àìsàn kan bẹnu ara yín tó ń yọ yín lẹ́nu, ẹ má dára yín láàmú jìnnà, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbògi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Apps. Àwọn egbògi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Apps, ẹ lọ́ máa rà á. Bóyá ẹni tó yẹ pé àìsàn tó ń ṣe yín, bóyá ó ti pẹ́ àbúṣe bẹ̀rẹ̀, ṣé rí gbogbo àwọn oògùn tó ń jáde láti iléeṣẹ́ OEA, oògùn tìbílẹ̀ ni o, ṣùgbọ́n bó ṣe jẹ́ ti ìbílẹ̀ yẹn náà, wọ́n ti wá ṣe lọ́nà tìgbàlódé tó jẹ́ pé ó dàbí oògùn èbó ni. Oògùn tìbílẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti ṣe sínú capsule, powder àtolómi tó jẹ́ pé tẹ́ ẹ bá lò kó dẹ́ kóró púpọ̀ jù lẹ́nu.
Ṣùgbọ́n àìsàn tàbí àrùn tẹ́ bá lò fún, ojú ẹsẹ̀ ló máa fi yín sílẹ̀. Ẹ ṣì yẹn lé ní. Bákan náà, ẹnikẹ́ni tó bá ní spiritual problem, spiritual problem ni mo pè é, oníkálukú ló máa rú ogun. Ṣe é pé ogun tó yàtọ̀ sí kí àrùn máa ṣe tàbá àìsàn? Ẹni tó jẹ́ pé bóyá iṣẹ́ rẹ̀ ó ń rówó, kò mọ tó ń fowó ṣe. Ẹlòmíì fẹ́ gba ìwé kan, bóyá bí àwọn tó fẹ́ gba ìwé ìlú èbó, àwọn ẹgbẹ́ ti gbà tóun ò rí gbà. Ẹlòmíì fẹ́, gbogbo ẹgbẹ́ ti ṣe nǹkan rí tán, òun ò rí ṣe. Ẹlòmíì wà tí pé ọkọ ní problem, ìyàwó ní problem, ẹlòmíì ọmọ ní tẹlòmíì. Gbogbo nǹkan tó bá dàbí spiritual problem tẹ́ bá ń face, ẹ má dára yín láàmú. Ẹ béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro lọ́wọ́ ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA. Ṣẹ́ni tí bá ti fún yín nọ́mbà wọn láìpẹ́ yìí, ẹ̀yẹ kan bí wọ́n pín kan jọ, ẹ gbọ́ nǹkan kan nípa ọṣẹ Túdè lẹ́nu Quadri Hamzat. Ẹ bi wọ́n léèrè àwọn iṣẹ́ wo lọ́ṣẹ Túdè ń ṣe. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro fún ẹni tó bá ní spiritual problem nìyẹn. Ṣùgbọ́n ẹni tó bá ṣe pé àìsàn tàbárùn ló ń ṣe, ẹ̀yẹ béèrè fún àwọn oògùn tẹ́ ẹ lè lò tí àlàáfíà fi máa tó yín lára. Tó ẹ já gbọ́ polówó iléeṣẹ́ OEA. Lẹ́yìn ìgbà náà, màá wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Now, ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, kẹ́yìn náà bí wọ́n lè rè pé nípa ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro yẹn. Ẹ bi wọ́n léèrè. Then ẹ bi wọ́n léèrè nípa àwọn oògùn tó ṣiṣẹ́ fún àrùn tàbá àìsàn. Fóònù nọ́mbà wọn rèé, OEA. Ẹ pè wọ́n sórí +34 603 840 850. Ṣé ẹ rí ibikíbi tẹ́ bá wà all over the world, anything tẹ́ bá ti rà lọ́dọ̀ wọn, wọ́n máa DHL fún yín ni. +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yẹn bó ṣe jẹ́ òun nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé pé mò ń sọ nǹkan kan fún yín nípa building contractor kan, ẹnìkan tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ilé kíkọ́, ó mọ̀ nípa ẹ̀ púpọ̀. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá ń kọ́lé lọ́wọ́ Nàìjíríà tó jẹ́ pé contractor ó ti fẹ́ gbẹ̀mí yín, abẹ́ gbéṣẹ́ fún contractor tó jẹ́ pé kò ń ṣe olóòótọ́, kò ń ṣe tó nà tán, tẹ́ ti wá gbaṣẹ́ kúrò lọ́wọ́ ẹ̀, abẹ́ fẹ́ gbaṣẹ́ kúrò lọ́wọ́ ẹ̀ kẹ́ ẹ gbé fẹ́ tó lóòótọ́ tá a lè recommend fún yín láti lè ṣe QH Radio, abẹ́yìn tẹ́ ẹ wà nínú Ghana, bóyá contractor kan ti ń bá yín ṣiṣẹ́ tẹ́lẹ̀ tí pé kò sòótọ́ fún yín, àbò ń dà yín láàmú, abẹ́yìn tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́lé ni, ẹ pé building contractor God of Possibility yìí, kẹ́nìkan fún yín estimate. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan báyìí, tẹ́ bá fẹ́ ṣe nǹkan báyìí, báwo lẹ ṣe máa ṣe, èlò ló máa tó, gbogbo tó bá jẹ mọ́ ilé kíkọ́ láti ìbẹ̀rẹ̀ títí tí wọ́n á fi ṣe gbogbo finishing ẹ̀ tán, nǹkan tí wọ́n ń ṣe lè ṣe God of Possibility Kfash Building and General Contractor. Ẹ pè wọ́n, ẹ jẹ́ kán bá yín kọ́lé yín. Wọ́n mọ oríṣiríṣi pattern, owó wọn ò dẹ̀ wọ́n, olóòótọ́ dẹ̀ ni wọ́n. Bí wọ́n ṣe nílé ní Ghana ni wọ́n nílé ní Nàìjíríà. Bọ́n ṣe lọ́fíìsì ní Ghana ni wọ́n ṣe lọ́fíìsì Nàìjíríà. Bí wọ́n ṣe láwọn òṣìṣẹ́ ní Ghana ni wọ́n ṣe láwọn òṣìṣẹ́ ní Nàìjíríà. Nọ́mbà wọn rèé, kẹ́ ẹ pè wọ́n: +233 595 181 633, +233 595 181 633. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 595 181 633. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀rẹ̀ o. Lẹ́yìn ìgbà tá a ti mú gbogbo ìpolówó yẹn wá fún yín tán, a wá lọ sí orí voice gan pé kí ló ń fa wàhálà tí gbogbo àwọn pásítọ̀ tí wọ́n fi ń Kó ẹnu bo Tọ́pẹ́ Àlàbí lórí àbọrú bọyè àbọyè bọ ṣíṣe. Wọ́n ní àbọrú bọyè o, àbọrú bọyè ìbọn ní Tọ́pẹ́ Àlàbí máa ń kọ́ o. Ṣé odidi ẹni tó ń kọrin ẹ̀sìn ṣó yẹ kó máa kọrú ẹ̀? Ṣùgbọ́n pásítọ̀ kan wá sọ̀rọ̀, bóyá ká sọ pé ó fi ìbínú sọ̀rọ̀ ni àbó fi ìkanra sọ̀rọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ díẹ̀ lára nǹkan tí pásítọ̀ yẹn sọ náà kó tó nípa máa tẹ̀wájú.
Counsel in the heart of man is like a deep water. Ó ní an understanding man will draw it out. Ìtumọ̀ ẹ̀ ni pé ó ní ìmọ̀ nínú ènìyàn dàbí omi jíjìn. Ó ní ọlọ́gbọ́n ènìyàn ló ń fà á jáde. Nígbà tí Yínká Aláṣeyọrí, ẹ lọ wo program yẹn, ẹ lọ wo nu péjì mi. Ẹ rí i pé mo jáde fún wọn nígbà tí wọ́n sọ pé Ọlọ́run ò kì í ṣe onídùúró àwọn. Mo já ìyẹn, mo clear fún ọ bọ́ eléyìí, ọ̀nà Elédùmarè kò ṣe anybody rárá. Ó ń try láti máa mọ rírì Ọlọ́run nínú ayé ẹ̀. Màá wá sọ ibi tó ti yọ fún yín. Kì í ṣe pé mò ń defend anybody, because ṣé ẹ rí orí ògbadé sọ ọ̀rọ̀ kan, orí ògbadé sọ ọ̀rọ̀ kan, ó ní ẹni tó bá ń ṣiṣẹ́ owó tó sì ń lé àti ní ọlá, orí ògbadé ní kẹ́niyàn máa tí yọ̀ láyọ̀ jù, torí at any time ní ọ̀rọ̀ ẹ lè já sí Agodi. Ṣé rí gbogbo àwa tí a bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àbí àwa tí a bá ń lo péjì wa láti sọ̀rọ̀, àwa la lè mọ irú ohun tí à ń là kọjá lọ́dọ̀ àwọn èèyàn. By what? Àwa la lè mọ ohun tí à ń là kọjá lọ́dọ̀ àwọn èèyàn. Nípa kí nìyẹn? Nípa wípé ẹlòmíì á sọ nǹkan míì, ohun tó sọ láyé máa dì mú. Now ẹ jẹ́ ká lọ sínú Psalm 82. Ẹ jẹ́ kí n mú Psalm 82. Ẹ jẹ́ kí n lo Psalm 82. Ẹ jẹ́ kí n mú verse 5 ẹ̀. Verse 5 ẹ̀, ó wí pé ó ní wọn kò mọ̀, ó ní wọn kò fẹ́ kí òye kí ó yé wọn, ó ní wọ́n rìn ní òkùnkùn, gbogbo ìpìlẹ̀ ayé yẹ̀ ní ipò wọn. Ẹ wá jẹ́ kí n dúró ní verse 6 fún Mọ́mí Tọ́pẹ́ Àlàbí. Ẹ jẹ́ kí n dúró ní verse 6 fún Mọ́mí Tọ́pẹ́ Àlàbí. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Verse 6 wípé èmi ti wí pé Ọlọ́run ni ẹ̀yin, ọmọ ọ̀gá ògo sì ni gbogbo yín pẹ̀lú. Now ẹ wá wo eléyìí. Tí verse 6 bá sọ pé èmi ti wí pé Ọlọ́run ni ẹ̀yin, ọmọ ọ̀gá ògo sì ni gbogbo yín, ó mọ ohun tó ń sọ náà. This woman, àpébọ ni, àpésìn ni.
Lọ́lọ́ yìí ni ìròyìn gbòde kan lórí ayélujára.
Lọ́wọ́lọ́wọ́ báyìí sí, ó wà ní US báyìí. Wọ́n fowó bọ́ ni, wọ́n fi gbọ́ wọ́n many things. So èmi ìbáníkáwá padà sí verse 5 yẹn pé Bíbélì pé ó ní wọn kò mọ̀, ó ní wọn kò fẹ́ kí òye kí ó yé wọn, ó ní wọ́n rìn ní òkùnkùn, gbogbo ìpìlẹ̀ ayé yẹ̀ ní ipò wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa a ò ní mú ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀, láàárín àti òpin. Bí ayé dẹ̀ ṣe wà nìyẹn. Àákọ́ pick ẹ̀ pick anybody ló.
Ah, pásítọ̀ yìí dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń clear àwọn nǹkan kan o. Mi ìmọ̀ bóyá yìí náà ń fọkàn sí lọ. Mi ìmọ̀ bóyá ẹ̀ ń fọkàn sí nǹkan tí wọ́n ń sọ. Ṣé ẹ mọ̀ pé tó bá kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló máa ń kọ sí ẹlòmíì? N tó bá kọjú sí ẹnìkan, ẹ̀yìn òun ló máa ń kọ sí ẹlòmíì. Bẹ́ẹ̀ gẹ́lẹ́
A ti categorize Àbọ̀rú àbọ̀yè yẹn pé àwọn ẹlẹ́bọ àbáwọn nǹkan kan àbáwọn oníṣẹ̀ṣe no.
ni ọ̀rọ̀ yẹn ṣe rí.
Èmi, I will never agree with you people. Àbọ̀rú àbọ̀yè, gbogbo àwọn oníṣẹ̀ṣe tó jáde náà tó ní àbọ̀rú èdè àwọn ní àbọ̀yè, irọ́ o.
Ẹ ti rí ibi tí mò ń lọ.
Ṣe ló ní èdè olúkúlùkù bí a ṣe ń rúbọ nílẹ̀ Ísírẹ́lì, bí wọ́n ṣe ń sọ pé ó kórí ọ̀tọ̀, bí a ṣe ń rúbọ nílẹ̀ Yorùbá.
Bí a ṣe ń sọ pé kó rí ọ̀tọ̀ọ̀tọ̀ now, tá a bá sọ pé àbọrú àbọyè, ohun tí wọ́n bọ tó rú, does that mean mo lè rú ẹbọ síbi tó bá wù mí? Èèyàn dẹ̀ lè rú ẹbọ síbi tó bá wù. Náà tá a bá sọ wípé àbọrú àbọyè, tó sọ pé èmi làbọrú, èmi làbọyè, ṣé ẹ̀bọ ni?
Ẹ máa bọ́rọ̀ bọ̀.
Now nísìnyí, èmi tí mi ò tí ì pàdé wọn rárá, àti ìpàdé tó bí ẹ̀ẹ̀mẹ́rin sáà márùn. Mo dẹ̀ rí bí gbogbo ènìyàn ṣe ń rú gágá, bí wọ́n ṣe ń rú wa. Ẹ jẹ́ kí wọ́n pe Tọ́pẹ́ Àlàbí ní church yín. Ẹ jẹ́ kí wọ́n pe Tọ́pẹ́ Àlàbí ní church yín. Ẹ rí wípé torí ẹ̀ làwọn kan ṣe wá, ohun tó ń bẹ nínú ẹ̀ ni wọ́n wá péjọbọ. Ohun tó wà nínú ẹ̀ ni wọ́n wá péjọbọ.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí.
Ẹ̀yin èèyàn, ṣe rí ọ̀rọ̀ ilé ayé, òun ló jẹ́ kí n mú kinní ìwá fún yín báyìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn takò Tọ́pẹ́ Àlàbí gan tí wọ́n dẹ̀, kódà ọ̀rọ̀ ti fẹ́ẹ̀ di pé tẹ́lómi bá pàdé Tọ́pẹ́ Àlàbí gan, ó fẹ́ tiẹ̀ lè gba létí àbí kó sọ pé àdúrà ẹ̀yin tẹ́ ń kọrin ẹ̀sìn. Bọ̀tẹ́ rí pé angle tí pásítọ̀ ìfìwò àwọn nípa bọ̀rú àbọ̀yè, wọ́n ní kódà gan kò ń ṣe ẹ̀sìn, kò ń ṣe èdè àwọn aláwo àbí èdè àwọn babaláwo. Ilé ayé yìí, ẹni ó bá ti jẹ́ gbajúmọ̀ tó bá sọ̀rọ̀ kan, káwọn èèyàn mi gan tó mọ ìtumọ̀ tó ní, wọn á ti bínú rẹpẹtẹ. Ọ̀rọ̀ àbọ̀rú àbọ̀yè tí Tọ́pẹ́ Àlàbí fi kọrin òun la ní a sọ fún yín pé ó ti dẹjọ́, ó dẹ̀ ti di sùúrùtù sí gbòòrò. Ojú tó ń kálukú dẹ̀ fi ń wò ó, ó ti ń yàtọ̀. Ọ̀rọ̀ tó ní kálukú ń sọ ń pa ẹ̀, ó ti ń yàtọ̀. Pásítọ̀ yìí ó defend ọ̀rọ̀ yẹn, ó lóun ò defend Tọ́pẹ́ Àlàbí, kò ṣe pé Tọ́pẹ́ Àlàbí gẹ́gẹ́ lòun gbèjà ọ̀bọ̀, tó ń sọ bó ṣe yẹ kó wà, òun sọ bó ṣe yẹ kó wà pé àbọ̀rú o àbọ̀yè, pé mùsùlùmí wọ́n lè bọ ní tó bá wù wọ́n ní Saudi. Èèyàn tó bá ń forí balẹ̀ fọlọ́hún, ó ń bọ́ náà ni. Tó bá dẹ̀ ti bọ́ tàdúrà bá ti àbọ̀rú àbọ̀yè lójú pásítọ̀ yìí, according to bí pásítọ̀ yìí ṣe ń sọ. Pásítọ̀ yìí jẹ́ kó di mímọ̀ pé ní Israeli, ó ní bá ṣe ń bọ Ọlọ́run tiwọn, tán bá ti bọ́ àbọ̀rú tó dẹ̀ ti yè, tádùá gbà, àbọ̀yè. Pásítọ̀ yìí sọ pé àbọ̀rú àbọ̀yè gan kò ń ṣe èdè àwọn babaláwo. Tó ẹ̀yìn yẹn wá kókó nǹkan tá a tó rí gbámúrè o. Ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí, ariwo yẹn ló ń lọ lọ́wọ́ ń gbòòrò báyìí. Ta ní ká fi tó yín létí pé ẹ gbọ́ àbọ̀rú àbọ̀yè, kílẹ̀ yín náà rí sí i, ojú wo lẹ fi wò ó? Ẹ ṣeun gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Quadri Hamzat yín òun náà rèé. Àtúpàdé tó bá di ní abala kejì àwọn ètò alágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni o, nítorí pé wà ń bẹ̀ fún wa tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.